Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, mo kí yín kú déédé àsìkò ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ewu ń bẹ lóko Lóńgẹ́, Lóńgẹ́ fúnra ara rẹ̀ gan-an ó mà ti déwu. Ewu ń bẹ lóko Lóńgẹ́, Lóńgẹ́ fúnra ara rẹ̀ ewu. Ẹ̀yin ọmọ Yorùbá, ohun oríṣiríṣi tí mò ń fi etí ara mi gbọ́, ó mà le díẹ̀. Ó le díẹ̀ o, a ní láti ṣọ́ra o. Ẹ dákun, ẹ̀yin bàbá àti ìyá mi, ẹ jọ̀ọ́, kí la ṣe fún àwọn ọ̀nilẹ̀? Torí gbogbo bí mo ṣe ń rí bígbà tí àwọn onílẹ̀ ń bínú ni. Tí n bá wá ní iná rèé tí ń jó lérí omi, ẹ̀yin bàbá àti ìyá mi, ẹ lè ní kí n ṣáà wò ó. Èmi náà ò ní ṣàì fi hàn yín. Ẹ ṣé ẹ̀yin babaláwo tí ẹ wà ní ilẹ̀ Yorùbá, ẹ má bínú o, kí ló dé tẹ́ ẹ fura? Ara tún wá kọ̀ kò fu ẹ̀yin náà. Ohun tó ń ṣẹlẹ̀ lágbára o. Ẹ rí i pé láìpẹ́ yìí ni mo sọ fún wa wípé from a reliable source, àwọn olórí burúkú yẹn tán ti yí wa ká. Inú mi dùn pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà wọ́n ta wá lóró lólobó fẹ́ẹ́rẹ́fẹ́. Àwọn gómìnà míì náà, mo mọ̀ pé wọ́n lè ti rí kàn má sọ̀rọ̀. Tọ́lá àwọn kan wọn kì í fẹ́ sọ̀rọ̀, àmọ́ nǹkan tó ṣe wọ́n, wọn kì í sáà fẹ́ sọ̀rọ̀ rárá. Bẹ́ẹ̀ nípa ká sọ̀rọ̀ ńlá lè fi rí solution sí ìgbésí ayé wa. Àwọn onísùnmọ̀mí ni wọ́n ní wọ́n ti kún inú gbogbo igbó yìí. Ìyẹn ọmọ Yorùbá, kí la fẹ́ ṣe? Mo dúpẹ́ gidigidigidi lọ́wọ́ ẹ̀yin, torí ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Ṣe rí àwọn Àgbẹ̀kọ̀yà ẹ pé ara wọn lèmi, mo lè fọwọ́ àwọn yẹn sọ̀yà. Wọ́n ń gbìyànjú takuntakun takuntakun, bó tilẹ̀ jẹ́ pé kò sí olùrànlọ́wọ́. Àwọn ọdẹ, mo gbọ́ ohun tí bàbá wa Ẹ̀gẹ́ nìbàdàn, wọ́n jẹ́ olórí ọdẹ. Mo gbọ́ ohun tí wọ́n bá àwọn ọdẹ sọ. Tí wọ́n dẹ̀ bá àwọn ọdẹ náà sọ ni pé kí gbogbo ọdẹ ó fi ìdí mọ́ elétò wọn, kí wọ́n dẹ̀ mójútó gbogbo ọ̀nà tó wọ abúlé wọn. Ọlọ́run gbọ́, from a reliable source mo ti ń sọ̀rọ̀ yìí. Gbogbo yín náà lè mọ̀ pé mo súnmọ́ bàbá wa Ẹ̀gẹ́. Mo ti interview wọn lórí ìkànnì, mo tún máa tó interview wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú ìsìn, ìlú ò fararọ o. Àwọn ará bí ò tí ì strike ni o. Àwọn kan náà sì wà tí wọ́n jẹ́ OPC tí mo mọ̀ wípé àwọn náà wọ́n ń gbìyànjú o, ṣùgbọ́n kò sólùrànlọ́wọ́ o. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń gbìyànjú yìí láti kó ọmọ Yorùbá yọ nínú Aburú tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n ń gbìyànjú o, ṣùgbọ́n kò sí olùrànlọ́wọ́ fún wọn. Ìyẹn ló mú mi béèrè lẹ́ẹ̀kan pé ẹ dákun, ṣé kìí ṣe pa àti ṣẹ̀ nílẹ̀ Yorùbá? Ṣé kìí ṣe pé a ti ṣẹ̀ nílẹ̀ Yorùbá? Torí pé ẹ má bínú, àwọn ẹlẹ́sìn wa méjì yòókù tí èmi jọ̀kan nínú wọn, wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ kan, ó sì fẹ́ bá wa lára mu, wọ́n fẹ́ bá wa dọ́gba. Wọ́n ń bi wá pé Ọlọ́run wa dà? Wàláì, wọ́n ń béèrè pé Ọlọ́run wa dà, torí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ sìn kò ṣẹlẹ̀ ní ayé ìjọ́un, kò ṣẹlẹ̀ nígbà ayé àwọn bàbá wa bíi 20, 25 years ago, kò ṣẹlẹ̀. Tẹ́ bá wá rí nínú rìsáàcì tí mo wá ṣe, òun ló jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀yin babaláwo pé, ah, ṣé ẹ̀yin babaláwo tí ń wò wá ràn ni tó fi ń jẹ́ kí tó fi jẹ́ pé àbí ẹ̀ mú Ifá bínú ni? Torí kò yé mi. Láti bí ọdún mélòó kan sẹ́yìn, ó dàbí pé àwọn alálẹ̀ ti sá fún àwọn àdásọ̀rọ̀ wa mọ́. Ìdí sì rèé, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ àwọn lọ́balọ́ba òun ló ń rìsọ́ọ̀tì sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú, torí àwọn ọba wa gangan ní ìlú, àwọn gangan ní ìlú, àwọn gangan ló yẹ kí wọ́n gbé tradition ìlú lọ́wọ́. Mo wá rí i pé ó dàbí ẹni pé Ifá gan ti ń dìsífù wa nílẹ̀ Yorùbá. Ìdí sì ni pé ọba kàtàkàtà kan tí wọ́n ń pè ní Rashidi Elétíkété ní ìlú wa níwò, Canada ni Ifá ti chúùsì wọn. Bàbá wa Ṣọ̀ún tí ìlú Ògbómọ̀ṣọ́, US ní Ifá tún ti lọ máwọn wá. Ẹ̀rù ń bà mí o. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, US náà ní Ifá ti lọ mú wọn wá. Bàbá wa Ọwá Ọbọ̀kún ti Iléṣà, US ní Ifá ti lọ chúùsì wọn. Bàbá wa Aláàfin tuntun tí Ṣèyí Mákindé ṣẹ̀ṣẹ̀ yàn án sìn, Ifá tún rìn lọ sí Canada, ó tún lọ mọ́ àwọn náà wá. Ẹ dákun, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ Ifá, ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ Ifá tó fi ń fìyà jẹ wá tí ò rí ẹnì kankan nílẹ̀ Yorùbá, tó fi jẹ́ pé òkè òkun ló ti ń lọ rèé yan ọba lé wa lórí? Òkè òkun ló ti wá ń lọ rèé yan ọba lé wa lórí. Ó wá jẹ́ pé majority àwọn tó yàn yìí ni wọn ò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú tradition Yorùbá. Àwa nílùú ń dàrú, a nílùú ọ̀fararọ, alọ́mọdé ń kú, alágbà ń kú, a ní gbogbo àwọn ajogun, àwọn orí àwọn nǹkan burúkú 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 tí kìí ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tí ń ṣẹlẹ̀ ń sìn. A ní kí ló ṣe ń ṣẹlẹ̀? Àwa fúnra wa á dá inú ara wa rò pé kí ló ń ṣe wá gan-an. Àwọn tí mo kà á lè Kìrìsìtẹ́nì wà nù wọn, Mùsùlùmí wà nù wọn. Ṣé dandan ni kí Ifá bá wa yan ọba nínú Mùsùlùmí tàbí Kírísítẹ́nì ni? Àbí kí n sọ pé àwọn kan tiẹ̀ ti ń gba iṣẹ́ Ifá ṣe ni? Níta bá wá láwọn kan ń gba iṣẹ́ Ifá ṣe, àwọn wo la kọ ojú sí? Kò jìnnà rárá. A kọjú sí àwọn ìjọba wa, a sì kọjú sí àwọn afọbajẹ. Ẹ̀yin afọbajẹ, ẹ ò tiẹ̀ rántí mọ́ pé àwọn alálẹ̀ lẹ̀ ń bá ṣiṣẹ́. Abájọ tí gbẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò kí ń fi ń dáa, tí ò kí ń sàn. Abájọ tí ẹlòmíì kì í táwọn ọmọ wọn kì í yàn kí wọ́n yanjú. Abájọ ìwọ tó bá fìlú pọ̀rọ̀ yẹn bá wí, ìwọ náà mọ̀ bá wí. Ìwọ náà ronú ẹ, tí ọmọ rẹ ò bá sèso rere gẹ́gẹ́ bí ọba tó ní ọmọ kankan àrítọ́ka sí pé léyìí ń ṣe dáadáa náà mọ́. Ẹ ṣe bẹ́sẹ̀ ọwọ́ yín wò, ọ̀nà wo lẹ gbà dórí ọba? Ẹ̀yin afọbajẹ, ọ̀nà wo lẹ gbà fi wọ́n jọba? Ẹ̀yin gómìnà wa tó jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń dé àwọn èèyàn ládé sìn, ọ̀nà wo lẹ̀ ń gbà chúùsì ọba? Ṣé constitution Nàìjíríà lẹ fi ń chúùsì ọba fún wa ńlẹ̀ Yorùbá sìn ni, àbí culture wa, àbí culture and tradition wa? Wàláì, tí n bá ló yé mi, irọ́ ni mo pa. Ẹ ti fẹ̀sìn bà gbogbo ohun tó dáa jẹ́. Wàláì, gbogbo nǹkan tó dáa nílẹ̀ Yorùbá pátápátá lẹ ti fi ẹ̀sìn bàjẹ́. Ẹ̀sìn tèmi náà dẹ̀ kópa tó pọ̀ nínú ẹ̀, tàbí kí n sọ pé ẹ̀sìn tèmi ló kópa tó pọ̀ jù nínú ẹ̀. Ẹ̀sìn tèmi gangan gangan làwa máa ń fẹ́ fọ́ọ̀sì síyàn lọ́rùn dandan dandan. Àwọn ò mọ̀ pé ọ̀rọ̀ tútù la fi lè pè èèyàn wọlé sínú ẹ̀sìn. Ọ̀rọ̀ gbígbóná burúkú burúkú, ọ̀rọ̀ tó ti gbóná tó ti pọ́n, nígbà tí ẹ̀yin bá fi irin sínú iná tó ti pọ́n yẹn làwa sọ jáde lẹ́nu. Èèyàn ó lè jáde léèyàn ẹlẹ́ran ara láàrin wa, láàrin àwa ara wa tá a mọ́ra wa. Wọ́n ó sì jáde, wọ́n ó sì sọ̀rọ̀ ìbànújẹ́, ọ̀rọ̀ tó jẹ́ pé kéèyàn ti rórí ara rẹ̀ lásán, nínú ìdárorí lásán, èèyàn ó mọ̀ pé kò sọ̀rọ̀ nínú tí wọ́n sọ yẹn. Ọlọ́run dákun má jẹ́ n ṣẹ̀ o. Mo fẹ́ lè sọ wípé àwọn kan wà á dìde, àwọn èèyàn máa sọ fún wa pé irọ́ tí Àlùkùránì rán wa kọ́ ni wọ́n ń sọ yẹn, bí ànábì ṣe ṣe kọ́ ni wọ́n ń sọ yẹn. After all, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní túmọ̀ Kùránì fún wa láwọn tí kì í sọmọ mùsùlùmí, ṣùgbọ́n tí wọ́n gbọ́ èdè yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní túmọ̀ ẹ̀ fún wa. Ó bẹ̀rẹ̀ sí ní surprise àwa tá a pera wa ní mùsùlùmí, torí àwa náà ká pera wa ní mùsùlùmí ni, a nígbàgbọ́ wípé èdè kan wà tọ́lọ́run gbọ́mọ lẹ́yìn èdè Lárúbáwá. And èdè Lárúbáwá is just an ordinary èdè, bí èdè Yorùbá náà ṣe jẹ́ ordinary èdè, tí Haúsá jẹ́ ordinary èdè, tí ti Ìgbò jẹ́ ordinary èdè, ordinary èdè ni èdè Lárúbáwá. So ó sọ wá túmọ̀ sí pé ọmọ tí ò bá ti gbédè Yorùbá kò lè soríire nílé ayé ẹ̀ nìyẹn, tàbí èyí tí ò bá ti gbédè Haúsá, tàbí èyí tí ò bá ti gbédè Ìgbò, tó túmọ̀ sí pé kò lè soríire. Èyí kí la ṣe wá rò wípé dandan ni kí gbogbo wa gbọ́ èdè àwọn Lárúbáwá tí kì í tiẹ̀ wá sára wa?
Àánú ìran mi bẹ̀rẹ̀ sí ní ṣe mí. Wàláì, àánú ìran mi bẹ̀rẹ̀ sí ní ṣe mí. Ohun tí kì í ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tí ń ṣẹlẹ̀. Àwọn èèyàn tí ń kú ikú àìmọ̀dí púpọ̀. Wọ́n ti ń kú ikú àìmọ̀dí púpọ̀. Ẹ̀yin àfáà tẹ́ wá ń dìde tẹ́ ẹ̀ sọ fún apérọ́ ni ẹ̀ bẹ́ẹ̀ kọ́ lọ́lọ́run sọ. Ẹ ẹ̀ lè tako táwọn ibi táwọn èèyàn àwọn Kùránì tí wọ́n ń túmọ̀ yẹn, at least àwọn Kùránì yẹn, èdè Yorùbá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn tí wọ́n fi kọ́, èdè òyìnbó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn tí wọ́n fi kọ́. At least bàbá ṣàgbọ́ èdè òyìnbó, á ṣàgbọ́ ti Yorùbá tí wọ́n kà, ìtumọ̀ rẹ̀ tí wọ́n kà Yorùbá, bàbá gbọ́ ìtumọ̀ rẹ̀ tí wọ́n kà lóyìnbó. Èyí tẹ́ ẹ ń sọ pé bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kọ́ ni wọ́n, irọ́ ni wọ́n ń pa mọ́nà bí irọ́ ni wọ́n ń pa mẹ́sìn mùsùlùmí, irọ́ lẹ́yìn náà ń pa fún wa. Gbogbo ohun tí wọ́n ń wí yẹn lẹ́yìn náà mọ̀, gbogbo ẹ̀ lẹ mọ̀. Gbogbo òfin tó rọ̀ mọ́ àlùkùránì tàbí tó rọ̀ mọ́ ẹ̀sìn mùsùlùmí ló já lórí líle líle líle. Tí ò bá ti gbọ́, ẹ pa. Tí ò bá ṣe tìyín, ẹ pa. Tí ò bá ṣe, tó bá bú lágbádá, tó bá sọ̀rọ̀ ẹ̀gúsí lágbádá, ẹ pa. Àwọn èèyàn ti bú Jésù gan seriously, àti àwọn tó sọ Báíbù náà, èyí tó sọ Kùránì náà ń jọ sí ẹ̀mọ iye ọjọ́ tó sùn láti mọ́lé. Ọpẹ́lọpẹ́ pé gbogbo ayé dìde mi ò jẹ́ kẹ́mi ẹ̀ ọ̀tán síbẹ̀ o. Mo dẹ̀ ti ń sọ fún wa ti pé wípé ẹ̀sìn wa gbé ìnira lọ́wọ́ gan tó lágbára. Ọ̀dà, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ kí n pè yín sí àkíyèsí. Ní ilé kéwú, àwọn ọmọ wa tá bá wà ní ilé kéwú, bí ìgbà tá a fi wọ́n kówó lọ́mọ ń rí, because búlálà pàǹkẹ́rẹ́ ni wọ́n máa ń fi nà wọ́n lórí kí wọ́n lè mọ tí wọ́n ń kọ́ wọn, tàbí lórí tí wọ́n bá ṣe mistake lórí tí wọ́n ń kọ́ wọn. Ànáfẹ́ pa ọwọ́ ìwọ̀nba àgbà tí àwọn olùkọ́ tó ń kọ́ wọn lédè kéwú bá máa sinmi, àsìkò yẹn ni wọ́n bá ẹlẹ́hàá lọ ta bóyá lágìdì ni wọ́n gbé oúnjẹ ọjà kan gidi náà lé wọn lórí, tọ́rọ́pọ̀lọpọ̀ wọn ò rówó ra ọjà kan gidi. Bóyá lágìdì wọ́n gbé lé wọn lórí ni, bóyá ẹ̀fọ́, bóyá ẹ̀gúsí, bóyá ata. Àsìkò yẹn ni àwọn ọmọ wa bá wa gbé àwọn ata tàbí nǹkan tí wọ́n gbé lé wọn lórí yẹn, wọ́n bá wa gbé wọn, wọ́n bá wa kiri yẹn lọ, nítorí pé àwọn olùkọ́ wọn ń sinmi, àwọn ò ní sinmi kankan. Àsìkò tán bá tún ti dé yẹn, ìwọ tó bá tẹ̀ wá sanwó nù tàbí ọ̀tá ọjà kò pé ọ̀ràn bá ọ, ọmọ yẹn gan ó ti fẹ́ para rẹ̀ kó tó lè yọjú sí ẹlẹ́hà. And èyí tó wọ́ọ̀sì jù ń bẹ̀ ni pé kò gbọdọ̀ sunkún padà wálé, ẹ̀ẹ́tàn lé padà sí wọn ni. Ẹ wo n tá a fi ń tọ́ àwọn ọmọ tiwa láti kékeré. Àwọn Kírísítẹ́nì ẹgbẹ́ wa, àwọn ọmọ tiwọn wọ́n wà ní Sunday school, children Sunday school. Ní children second Sunday school yẹn, gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ àjọ yẹn, o ti marry o, èè marry o, o ti bímọ o, èè bímọ o, kálukú wọn ni wọ́n ra nǹkan mèremère mèremère mèrè tí wọ́n kó lọ sí children Sunday school. Táwọn bá ti dé school, wọ́n pín sweet fún wọn, wọ́n á pín chewing gum fún wọn, wọ́n á pín àwọn oríṣiríṣi nǹkan aládùn fún wọn. Ẹ dákun, nínú ọmọ tó lọ sí church tó kó oríṣiríṣi nǹkan aládùn wálé àti èyí tí ẹlẹ́hàá náà lánàá fẹ́ kú nítorí pé owó ata tó gbélé lórí ò pé. Ẹ dákun, Èwo nínú wọn ní ibi tí wọ́n ti wá yẹn ó tún wù wọ́n padà sí? Ṣé Kírísítẹ́nì ni ó wù ní ọmọ Kírísítẹ́nì ni ó wù láti padà lọ sí Sunday school ni, àbí ọmọ mùsùlùmí ni ó wù láti padà lọ sí ilé kéwú? Ọ̀pọ̀lọpọ̀ ìyà ibi tó ti bẹ̀rẹ̀ nù. Ẹ wá ní kíní kan ṣẹlẹ̀, mo ti fi sọ̀rọ̀ rí, mi mọ̀ bóyá mo ti fi sọ̀rọ̀ lórí YouTube tàbí bóyá lórí TikTok dání. N tí mo fẹ́ sọ yìí, Ọlọ́run tó bá jẹ́ irọ́ ni mo fi ń pa, ò lè jẹ mí níyà ẹ̀ o. Ṣùgbọ́n tí mi ò bá parọ́, Ọlọ́run Lédùmarè, tó bá jẹ́ pé nítorí mo fẹ́ kí àtúnṣe ó wáyé ni, ìwọ Ọlọ́run dákun pọ́n mi lé o, ṣe mí lẹ́nu ìgbéga o, Olúwa má jà pọ̀ ọ̀tá ọ̀ká mi o. Ní ọdún kan, mo fẹ́ ya fíìmù. Bàbá Wándé ló ṣe fọganáísà nínú iṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn náà wà nù àwọn iṣẹ́ tí màá padà upload nígbà tí n bá bẹ̀rẹ̀ sí ní upload fídíò tàbí fíìmù sí orí Sokoti channel lọ Sokoti TV yìí náà. Àwa ti dé ibi fọganáísà tá a wá rí, ó wà ní opposite àwọn mechanic, la bá dúró ńbẹ̀ pé ká sórí ìyá. Ṣọlá Ṣóbọ̀wálé, Madam Ṣọlá Ṣóbọ̀wálé, òun ló ń gbé mọ́tò tiẹ̀ bọ̀ tó fẹ́ wá, ó ti drop mọ́tò, àṣeyìnṣe pé ó ti drop táyà fún fọganáísà yẹn, wá fẹ́ wá padà gba táyà rẹ̀. Ìgbà tó máa dé, ó bá bàbá Wándé àti ọmọọṣẹ́ rẹ̀ tí wọ́n ń jà, tí bàbá Wándé ń lù. Wọ́n ní kí ló dé? Bàbá Wándé wá ní à kò yé mi, èmi gan tí mo jọ́gà rẹ̀ mi ì jẹun, ó ti fẹ́ fi yọlé ayé lẹ́mìí mi. Máa yẹn Ṣọlá Ṣóbọ̀wálé ní à bàbá, ẹ̀yin náà wo ohun tẹ́ ń sọ yẹn, ẹ wo aago ọwọ́ yín tí ọmọ kékeré ọ̀bà tí ì jẹun lásìkò tá à ń sọ yìí. Bàbá wa ní mo mọ̀ pásìkò oúnjẹ àárọ̀ ti kọjá, mo mọ̀ pé àsìkò oúnjẹ ọ̀sán gan ti kọjá, ààrẹ tí ì jẹ tàárọ̀, ṣùgbọ́n nígbà tí òṣìṣẹ́ máa wá para mi ni, kì í ṣáà sí pé mi ò níṣẹ́ lọ́wọ́, agbérinṣẹ́ lẹ̀ ààrẹ ní gbéṣẹ́ wá sọ́dọ̀ wa. Kíní yẹn wá mú fún Ṣọlá Ṣóbọ̀wálé. Ẹ jẹ́ n pa ìyẹn sítórì sísọ yẹn tì. Mọ́tò táwa gbé dání tí a fẹ́ kí Ṣọlá Ṣóbọ̀wálé gbé wá sí ilé mẹkáníìkì.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, Ṣábí Àbsìdé tewétegbòde o.
Pírí lologó jí. Ewé àti gbà wọn baba ńlá wa ṣì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Shabi House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Tani sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Shabi Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Shabi Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Shabi Herbs, eléwé ọmọ l'Amẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.
Nítorí pé òun ni ó padà sọ, ó padà fẹ́ bàbá fọgànásà yẹn tó sọ wọ́n, tó sọ ìdílé yẹn di olówó. Tó ẹni tó fẹ́ fẹ̀yàn tí ó sọ ìdílé yẹn dolówó, irú mọ́tò tó gbọ́dọ̀ gbé wá bẹ̀. Àwa decide ìjọ náà lọ́hùn wípé ok, àwọn èèyàn wá sọ fún wa pé mọ́tò yẹn kéré fún Ṣọlá Ṣóbọ̀wálé láti lò, pé mọ́tò tá a gbé dání yẹn ó kéré. Ẹni tá a pè ní olówó to that extent, irú mọ́tò kéékèèké bẹ́ẹ̀ yẹn kọ́ ló yẹ ká gbé wá. Mo bá dẹ̀ kọjú sẹ́yìn, mo bá rí mọ́tò kan tóun tún dáa ju èyí tá a gbé wá lọ díẹ̀ díẹ̀. Nígbà tí ẹ̀ kò sí mímọ̀, mo believe pé at least èyí tá a bá rí náà la máa lò, but òun sì dáa ju èyí tá a gbé wá lọ díẹ̀. Bí mo bá ní kí n lọ tọrọ ẹ̀, bí mo ṣe ń lọ, Mo wá tún rí i pé wọ́n fi tẹ́síbíù, wọ́n fi kọ́ mìíràn ọ̀nà rẹ̀. Àmọ́ á rí i pé àti mùsùlùmí, ó tiẹ̀ máa yí sí fún mi, mùsùlùmí ẹgbẹ́ mi lónìí. Bá sọ fún mẹkáníìkì, ẹ̀gbọ́n mẹkáníìkì, ẹ dákun torí Ọlọ́run, ṣé wọ́n sì ń ṣe nǹkan kan lára mọ́tò yìí ni? Wọ́n ní àwọn ti parí ẹ̀. Mo ní ẹ dákun, ta ló ní? Ní kí ló dé? Mo ní mo fẹ́ tọrọ afẹ́fẹ́ yasẹ́ níwájú yín bíi náà àgbẹ̀ lọ́bẹ̀ ọ̀kan níwájú yín bíi láti fẹ́ àkànfẹ́ kí wọ́n kàn fi dráìfẹ́ ní ẹ̀wọ̀n bẹ̀rẹ̀. Àmàlẹ́ àìní tó nínú yẹ kí n lọ bá wọn, mo bá lọ bá wọn. Brọ́dà mi, wọ́n sá kí wọn, wọ́n sálámà sí wọn, wọ́n dáhùn. Mo ní ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mọ́tò yìí ni mo fẹ́ lò. Mọ́tò tá a gbé wá síbí yìí kéré, mọ́tò yẹn kéré, kò bìfìtì ẹni tá a fẹ́ fi gbé wá síbẹ̀. Àdẹ́gbé lọ́ọ̀bì kankan bí ibẹ̀ yíwájú ibi mi náà láti lò. Ẹ dákun, mo fẹ́ ya mọ́tò yìí ni, mọ́tò yìí sì tún gbé pẹ́ẹ́lí díẹ̀ ju èyí tá a gbé dání lọ. Láti fi ṣe kíni? Mo ní àfi act ni wọ́n kàn jókòó sínú ẹ̀, wọ́n dẹ̀ wá síwájú, wọ́n á wà síwájú fọgànáísà yẹn ibi tí wọ́n ti sọ̀rọ̀, tí wọ́n sọ̀rọ̀. Mọ́tò tàwọn ní mọ́tò tòun. À, ẹ má bínú o, àwọn ọmọ ìjọ máa sọ̀rọ̀ sóhun o. À, ọmọ ìjọ sọ̀rọ̀ sí yín kẹ̀. Ẹ dákun, ẹ má rò bẹ́ẹ̀ yẹn. Èmi tí mo wá bá yín náà, Abdulrasaq lórúkọ mi, mùsùlùmí ni mí. Gbogbo táwọn ọmọ mi ó jẹ́ àti tí wọ́n dà lọ́la, ìdí iṣẹ́ yìí ni màá ti rówó tọ́ wọn. Iṣẹ́ tèmi tèmi ṣe leléyìí, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn tí mò ń sìn. Kì í ṣe pé nǹkan tó against ẹ̀sìn Islam la fẹ́ fi mọ́tò yín ṣe. Wàláì máa ń yẹ kí ó kéde lẹ̀. Àwọn mẹkáníìkì yẹn, ọ̀gá mẹkáníìkì yẹn tó bá mi dá sí, wàláì máa yìí lóun lè gbà, ó lóun lè gbà. À, ẹ má bínú, mi ò lè gbà pé wọ́n lo mọ́tò mi. Ibi tá a ti ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́, sẹ́mi pé àwọn American spare àwọn cars òun náà wọ́n máa ń tàn lẹ́ lọ́sàn-án báyìí. Mo kàn ń wo mọ́tò yẹn tó ń bọ̀ lọ́ọ̀kan nígbà as at that time, the biggest Lexus nígbà yẹn, big, the latest one, kí n má sọ pé biggest one, the latest one nígbà yẹn. Máa yẹn rà ní tuntun tí arọ bá ní, kò dẹ̀ tí ì lo èpòsù kan tí wọ́n ra mọ́tò yẹn. Mo sáré mọ́tò yẹn tó ń bọ̀ lọ́ọ̀kan, ó ń bọ̀ towards ọ̀dọ̀ wa láti lọ jáde sí major road títì. Nǹkan yẹn kàn kó sí mi nínú ni pé kí n dá ẹni dúró. Mo kàn dúró títì ni, mo kàn náwó sókè báyìí ni, ló bá dẹ̀ dúró wájú déédéé ibi tí mo wà, ló bá wind down. Ah, bàbá Sokoti. Mo ní, ah, bàbá mi, ẹ kújọ́ mẹ́ta o, ṣe wá ókè sà? Ẹ dákun. Oníṣẹ́ kò sí. Mo ní, ah, ó wà sà, ẹ dákun torí Ọlọ́run, mọ́tò yìí la fẹ́ lò bí wọ́n wá ló kéré fún sọdá pọ̀ wọ́n lẹ́ tá a fẹ́ fi gbé. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ ṣàánú wa. Ibi báyìí náà láti lo, mo kàn fẹ́ kí ẹnìkan kí wọ́n fi mọ́tò yẹn sún ẹni síwájú káfírí níwájú kámẹ́rà pé inú mọ́tò tó ti sọ̀kalẹ̀ ní tá a fẹ́ ṣe nìyẹn. Àní à, bàbá Sokoti, èmi dẹ̀ ń kánjú, èmi ń kánjú. Ó dẹ̀ ń receive call lọ́wọ́, èmi dẹ̀ ń kánjú. Ó kàn fà á, ó dẹ̀ fa brake, ó fi mọ́tò sí park. Ah, èmi ń kánjú. Ah, ooo, ó dẹ̀ sílẹ̀kùn, ó dẹ̀ sọ̀kalẹ̀. Mo dẹ̀ rí pé ó tún bá ẹni yẹn sọ̀rọ̀ lórí fóònù lọ. Ó dẹ̀ sọ̀kalẹ̀, ó dẹ̀ sì sọ̀kalẹ̀. Èmi dẹ̀ ń wò, wá ń wò ó, ẹ lè sọ ọba ìsinmi, ó yá, ó yá, ó yá, ah, ó yá fún mi láti lo mọ́tò yìí. Bá a ṣe bọ́ sínú mọ́tò yẹn nìyẹn, bá a ṣe lo mọ́tò yẹn nìyẹn. Gbogbo ń tá a lò ń bẹ̀ ọwọ́ 30 minutes tá a fi yà tá a fẹ́ yà yẹn tán níwájú bí ó dúró sí yẹn náà, torí iwájú fọgàrásà yẹn gan ló dúró sí. Now, mùsùlùmí lèmi, ẹni tí ó wá gbé mọ́tò yẹn fún mi, Christian ni. Wàláì, Ọlọ́run dẹ̀ ń gbọ́n tí mò ń sọ tó wá sọ fún mi pé, "Ah, bàbá Sokoti, anyway, tẹ́ bá fẹ́ lo ilé ẹ wá, ẹ lè wá lo ilé mi." Ó bá fún mi ní káàdì, ẹ lè wá lo ilé mi, ilé mi ò jìnnà síbí. Wọ́n sá lọ. Bá a ṣe ya kìnìún yẹn tán, mo bá gbé mọ́tò, mo bá lọ trace ilé tí ló sọ pé a lè wá lò. Ẹ̀skísà, ẹ̀rù Ọlọ́run bà mí nítorí pé Nínú sitting room ẹ̀, nínú sitting room ọ̀nà ilé yẹn, swimming pool wà ńbẹ̀. Swimming pool ní sitting room, swimming pool ní sitting room. Ó máa drive mọ́tò rẹ̀ gun òkè báyìí lọ park mọ́tò rẹ̀. Ilé tí ẹnìkan ni, kì í ṣe pé bóyá wọn kì í ṣe ilé kan rẹpẹtẹ kan tọ́pọ̀ lọ rẹpẹtẹ. Ilé tí ẹnìkan ló dákọ́ síbẹ̀ o. Ẹ̀rù Ọlọ́run bà mí pé kí lé ní ìṣẹ̀lẹ̀ kọ́rù ilé yìí gan sáàárín yìí, torí mi ì rí ilé tó wọ̀ 15% bí ilé yẹn ṣe dáa tó. Mi rí ní gbogbo àdúgbò yẹn. Àwọn ilé tó dáná wà ń bẹ̀ o, bọ̀ kò sí tó tó 50, tó tó 15% bí ilé yẹn ṣe dáa tó. Ẹsikísà, ẹ dákun, ẹ̀yin náà ẹ wò yẹn, kí ló fi pọ́n mi lé gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí lórí tó ṣẹlẹ̀ yẹn? Kí ló fi pọ́n mi lé? Àdẹ̀ní ẹ̀sìn wa ń ṣe jàgídíjàgan, kì í ṣẹ̀sìn líle, kì í ṣe gbá, kì í ṣàwo. Mo mọyì èèyàn tí mo ti lọ bá bẹ̀bẹ̀ lórí pé wọ́n ò ní lo orúkọ mùsùlùmí nínú fíìmù. Àmọye orúkọ Kìrìsìtẹ́nì láti lò nílòkulò, àìmọye orúkọ àwọn ẹlẹ́sìn àbáláyé láti lò nílòkulò. Níjọ́ téèyàn bá ṣe mistake lo orúkọ ti mùsùlùmí, ọ̀ràn dé. Mo mọ àwọn ọ̀gá mi tí mo ti lọ bá bẹ̀bẹ̀ lórí wípé wọ́n lo orúkọ mùsùlùmí sí, wọ́n fi sí ẹni tó play lead role nínú iṣẹ́ tí wọ́n ní bò lẹ́sẹ̀ máa lórúkọ mùsùlùmí. Ẹ dákun, ẹ wo thinking yẹn, ẹ wo thinking yẹn. Látìgbà yẹn lèmi dẹ̀ ti máa ń pariwo pé àá, kí ló dé tí gbogbo nǹkan ti wá le kankan kankan kan báyìí náà? Kí ló ẹ̀ṣẹ̀ wo là wá ṣẹ̀? Kí ni irú ẹ̀sìn wo ni bàbá tèmi fojú mi mọ̀ yìí? Irú ẹ̀sìn wo ni bàbá mi bí mi sí yìí? Bàbá tó bí mi, eléégún ni wọ́n. Wọ́n wẹ̀ sí mùsùlùmí ni. Wọ̀n tó bí àwa ni wọ́n ti wẹ̀ tí wọ́n ti di, tí wọ́n ti wẹ̀ sí mùsùlùmí, tí wọ́n ti change sẹ́sìn mùsùlùmí, wọ́n wá bí àwa sínú mùsùlùmí yẹn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń ṣẹlẹ̀ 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 bẹ́yẹn, ó máa ń mú mi regret pé mùsùlùmí ni mí. Ṣé ẹ mọ̀ pé àwọn ilé tá a máa ń fi record, a máa ń tọrọ rẹ̀ káàkiri ni, àbí nígbà bá nídìí ilé bíi 20 nínú fíìmù ẹyọ kan, ṣé àwa la ń kọ́lé 20 tá a fi yà ni? Tá a ní ilé kan tó befit tí tó gbọ́dọ̀ befit ẹni tá a pè ní governor state, tá a ní kan tá a gbọ́dọ̀ fi tó gbọ́dọ̀ befit commissioner, tá a ní tó gbọ́dọ̀ befit House of Rep, tá a wà máa tọrọ àwọn ilé yẹn káàkiri. Wàláì tàláì súnmọ́bìláì làsíláwà, tẹ́ ẹ bá lọ tọrọ ilé 100 lọ́dọ̀ mùsùlùmí pé àìjọ dákun wá fẹ́ wá yàsẹ́ ńlẹ̀ yín, tẹ́ ẹ lọ tọrọ 100 lọ́dọ̀ Christian pé ìjọ dákun torí Ọlọ́run á fẹ́ wá yàsẹ́ nílé yín, wàláì, Ọlọ́run dẹ̀ gbọ́n tí mò ń sọ yìí. Bóyá lè lè rí Christian márùn sí méje tí ó sọ no. Wàláì wàláì tàláì sọmọbìláì, bóyá lè lè rí 20 Muslim tí ó sọ yes pé kẹ́ wá lò. Eléyìí tí mò ń sọ yìí, ń tẹ́ ẹ tún lè dòde wọn rẹ̀ ní ẹ lè béèrè lọ́wọ́ àwọn ẹlẹgbẹ́ mi tá a jọ ń ṣe fíìmù, torí àwọn kan ó ti máa sunkún orí burúkú tó bá wọn sìn. A ó ń bẹ̀sìn jẹ́ ni, kì í sọmọ mùsùlùmí, kì í ṣe kinní kan yìí pé wọ́n ó pè mí mùsùlùmí. Ewu tá a ní wọ́ tó pè mí mùsùlùmí? Tá a ní wọ́? Kí ló ń represent? Ẹ dákun, kí ni wọ́n ń represent tó fi jẹ́ pé recommendation ti wọ́ ní ó sọ èmi di mùsùlùmí, nígbà tó jẹ́ pé ẹ̀sìn mùsùlùmí ọ̀nà ẹ̀ ti yà sóríṣiríṣi ọ̀nà, but commonly wákàtí márùn márùn yìí náà ni ẹgbẹ́ yín jọ ń kí. Bọ́ ẹ tiẹ̀ wá rí rí pé ẹjọ́ ń kí wákàtí 5 yẹn ni, ibì kan náà lẹ̀ ń kọjú sí kírun, nǹkan kan náà lẹ́ẹ̀ka láti kírun.
Ṣùgbọ́n ìṣe yín kéékèèké tó ti yàtọ̀ yẹn, ẹ máa condemn ara yín. Ẹ wà ní àwọn yẹn ò jẹ́ nǹkan kan, àwọn yẹn èrò náà ni wọ́n, àwọn yẹn wọ́n ṣe èrò àlùjánà. Àwọn ẹ̀dá kan tá a lè rò àlùjánà tó, kí lẹ̀yin ń ṣe tó tọ́ka pé ẹ lọ sí àlùjánà? Kí ló sọ fún yín gan pé àlùjánà wà? Kí ló sọ fún yín pé kì í ṣe ilé ayé yìí ló ti jìyà iṣẹ́ ọwọ́ rẹ̀? Mo sọ nù fídíò tó lọ wípé ilé ayé ilẹ̀ bẹ́ẹ̀ bá rí èèyàn tó bá kú in the course of bó ṣe ń ṣe bí tó dẹ̀ kú tí ó ti jìyà ẹ̀, kéèkú ó papòdà ní, ó lè kú ò lè kó kó wá jẹ́ Sókótó ní ó ti lọ parí, bóyá ọdún 2 àbọ̀dún 3 ló kù. Ó lè jẹ́ dealer lẹ́kọ̀ọ́ tàbí developer lẹ́kọ̀ọ́. Ẹni tó bá ṣe developer lẹ́kọ̀ọ́, ẹ mọ iye tí ó máa ní lọ́wọ́. Sókótó tí ó wà tí wàá lo òpin ayé rẹ̀, ọdún 2, ọdún 3 tó kù, wàláhì ó lè jẹ́ pé yóò máa bá wọn roko ńbẹ̀ ni, ó lè jẹ́ alágbàro lálọ́ ọ́fíìsì náà. So mo ń sọ fáwọn èèyàn wípé ayé lẹ̀san wà. Gbogbo ohun tó o bá ṣe láyé, ẹ̀san rẹ̀ ilé ayé yìí ló ti gbà á, kì í ṣe lọ́run. Ẹni tó bá ń tàn ọ́ jẹ ní ó sọ pé lọ́run. Tó ẹ̀yin mùsùlùmí, ẹ dákun, kí ni nǹkan ìwúrí tẹ́ ẹ rí sọ fún wa lórí ẹ̀sìn yẹn báyìí? Ẹ ti jẹ́ káyé ó yàkàyàkà ẹ̀sìn yẹn, ẹ ti jẹ́ káyé ó yàkàyàkà àlùkùránì, ẹ ti jẹ́ káyé ó yàkàyàkà ànábì Muhammad. Ṣe ẹ̀dẹ̀rọ̀ pọ́lọ́ ń forí jìn yẹn lórí ní tẹ̀sìn yẹn? Èmi títí dọ̀la, mo sì jẹ́ káyé mọ̀ pé mùsùlùmí ni mí. Ẹ inú tiẹ̀ ọ̀kan dùn ní ìjọba, bàbá tó bí ẹ ò tó yọ mí nínú mùsùlùmí. Bàbá tó bí bàbá ìyá láyà ẹ kò lè yọ mí kúrò nínú mùsùlùmí, àfi tó bá wù mí tí n bá sọ pé mi ò ṣe mọ́. Gbogbo àwọn ọmọ mi tí mo bí gan, the last born mi kì í ṣe ọmọ 18 years, ó ti lè dáṣẹ pa pé báyìí nǹkan daddy, nǹkan báyìí ló wù mí láti ṣe. Mi ò lágbára àti sọ no mọ́, mi ò lágbára àti sọ no, nítorí pé nígbà yẹn, ìgbà tẹ́ ẹ̀ ń sọ yẹn, ìgbà tó jú dúdú yẹn, ẹ ṣe máa fi ìgbà yẹn wéṣìn. Ṣé bí ẹ̀yin mùsùlùmí náà ń gbà yẹn, ṣé bẹ́yìn irinṣẹ́ lọ Mẹ́kà ni? Ṣé báwọn tó bá lówó lọ́wọ́ nù yín ló ń gẹ̀sìn? Ok, kí ló wá dé tẹ́ ẹ tó ń nígbàgbọ́ nínú táwọn kìrìsìtẹ́nì ń ṣe? Tọ́lá àwọn náà ṣe plane, àwọn náà ṣe gbá, àwọn náà sáwọn, àwọn tí ò tiẹ̀ lẹ́sìn míì, àwọn míì ò tiẹ̀ wà tí ò tiẹ̀ lẹ́sìn kankan, tó jẹ́ pé àwọn plane tèmi pẹ̀lú ẹ̀ ó jogun lọ Amẹ́ríkà, lọ London, lọ Canada, àwọn náà ń ṣe é. Kí ló tẹ̀ ń bá wọn wọrú plane? Kí ló tẹ̀ ń bá wọn lo fóònù? Àwọn tí wọ́n ṣe gbogbo àwọn yẹn, ẹ̀ṣáídà ẹlẹ́sìn kiriyó tàbí ẹni tí ò lẹ́sìn rárá ni wọ́n. Kí ló tẹ̀ ń bá wọn lò? Ẹ dákun, nítorí wàá béèrè question. Ní Amẹ́ríkà, àwọn èèyàn ń gba citizenship. Wọ́n kọ́kọ́ fọwọ́n gbé ìgbélú, bàbá yà wá di citizen ìlú yẹn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìlú ni wọ́n dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀. Ẹ dákun, ní Mẹ́kà, ta ni wọ́n fún ní permanent citizenship? Ẹ dákun, ẹyọ ẹnìkan jọ̀ọ́, torí Ọlọ́run, tó bá mọ̀ ní abẹ́ comment, o lè bá mi fi sí. Ẹ dárúkọ ẹyọ ẹnìkan tí kìí ṣe wípé ọ̀wọ́ period time tó wá fi ṣe hajj ni wọ́n fún ọ, tó jẹ́ pé permanently. Àwọn ọmọ wa tán wọ́n ń gbé bẹ̀, wọ́n ń yọṣẹ́ ṣe ni wọ́n máa ń fún wọn, wọ́n máa ń renew, bóyá 3 3 months náà renew ìwé tán fi ń ṣiṣẹ́. Wọn kò sí ẹni tí wọ́n fún permanent thing. Àwọn ọmọ wa tán dẹ̀ gbé bẹ̀ náà, ẹ mà nira tẹ̀ ń fi ní wọn nílẹ̀ Lárúbáwá, lọ́pọ̀lọpọ̀ ilẹ̀ Lárúbáwá. Àwọn ọmọ wa tó ń sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ wọn, bàbá tó ń sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ẹ̀ yóò kì mọ́lẹ̀, yóò láṣepọ̀ pẹ̀lú ẹ̀. Àwọn ọmọ bàbá yẹn, wọ́n mọ̀ kì mọ́lẹ̀, wọ́n mọ̀ láṣepọ̀ pẹ̀lú ẹ̀ forcibly. Àwọn tí wọ́n ta ẹ̀sẹ̀ fáwa nìyẹn o. Ọ̀rọ̀ lásán lẹ́nìkan sọ sànàbí Muhammad tẹ́ máa ní ó blaspheme ẹ̀, tẹ́ sì bẹ́ lórí.
Ẹ̀yin tẹ́ kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ àti àwọn ọmọ àti bàbá tí wọ́n máa ń lájọṣepọ̀ pẹ̀lú ẹ̀ just because ó ń sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ yín, kò lè síbi tó lè sá lọ. Ẹ ti gba passport ẹ, ẹ ti ní gbogbo everything, ọwọ́ yín ló wà. Ẹ máa tì mọ́lé ní tẹ́ bá fẹ́ jáde. Ẹ dákun, ẹ jẹ́ ká máa wo gbogbo ẹ̀ náà síra wa. Àwọn Jerusalem ń fún àwọn èèyàn ní citizenship, wọ́n fún yàn. Àwọn ìlú àwọn China tí wọn ò lẹ́sìn, tó jẹ́ pé ẹ̀sìn àbáláyé tí wọ́n ni wọ́n ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú bẹ́yẹn, wọ́n ń fáwọn èèyàn citizenship tó ń dọ́mọ ìlú yẹn. Èèyàn mélòó ni wọ́n ti fún nírú ẹ̀ ní Mẹ́kà? Ẹ̀ sọ fún wa. Ẹ̀ kí ló wá special lára Mẹ́kà? Kí ló special tí àwọn fi ju gbogbo ìlú lọ, tó fi jẹ́ pé nǹkan tí gbogbo ìlú ń ṣe yẹn àwọn ò lè ṣe, àwọn superior ju àwọn ìlú yẹn lọ? Àwọn London tán colonize wa gan-an, wọ́n sì ń fún yàn citizenship. Àwọn ọmọ wa tí wọ́n bá bímọ síbẹ̀, automatic citizen ni wọ́n ni. Wọ́n bá bímọ sí London, máa gbọ́ ọmọ wọbẹ̀, bí wọ́n tó jẹ́ bàbá tàbí ìyá gan wọbẹ̀, tó bá dé gbùgbà kan, wọn á wò pé à, eléyìí ti dára wa. Èsì ìwé ìgbélú nìkan wà fún citizenship wà fún wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ló ní citizenship àwọn Amẹ́ríkà, London, Canada, Germany, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà ní lọ́wọ́. Ẹ dákun, ẹni tó bá ní ẹyọ kan lọ́wọ́, ẹyọ kan àbẹ́yọ ènìyàn kan tẹ́ ẹ mọ̀ tó ní ti Saudi lọ́wọ́, ẹ jọ, ẹ jẹ́ kó rọra pè mí, kó send kìnìún sí mi, tàbí kó kọ sí inú comment section yìí pé òun ní o, kémi pẹ̀lú ẹ̀rọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti bẹ̀, kí n lè mọ bí màá ṣe pé bí ó ṣe fi hàn mí lójú, bóyá lójú video call yóò ti fi hàn mí ní o, tèmi náà fi wà pé ẹ̀sìn lóòótọ́ ló ní. Ẹ méjì atanra wa mọ́ ibi tá a tanra wa jẹ́ ètò. Ẹ jẹ́ àkóra wa lóko kó lóko ẹrú. Ẹ dákun, ẹ wo bàbá àgbàlagbà yìí, bàbá àgbàlagbà for that matter. Ẹ wo bàbá àgbàlagbà yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun torí Ọlọ́run, ẹ gbọ́ ohun tí bàbá arúgbó arúgbó àgbàlagbà, ẹ gbọ́ ohun tó sọ.
Orí ńlá lọ́lọ́run ṣe fún àkóso wa ní mùsùlùmí. Orí ńlá ni, ṣùgbọ́n ẹni tí ọba mọ lórúkọ ní mo pẹ́ dú, ẹni tí ọba ronú jinlẹ̀ kò ní mọ orí tọ́lọ́run ṣe fún wa. Lọ́jọ́ òní táwa nínú rẹ̀ tí sọ̀ni 25 December, lọ́dọ̀ àwọn kèfèrí, wọ́n ń sọ ọjọ́ bí olúwa wọn, ọjọ́ bí olúwa. Ẹ̀rí kọ́ ọjọ́ tí ní sí gbà sọjọ́ bí ọjọ́ olúwa wa. Olúwa wa ní òbí tóbi, olúwa olóbi tóbi láti rẹ̀ Maria, Maria ló bí rẹ̀. Àtọ̀pẹ́ tí ìṣòro alóòlù olúwa, ẹni tó ní bẹ̀rẹ̀ tí ó lópin, ẹni tó ní bẹ̀rẹ̀ tí ó lópin, ẹni tó bí lóyún rẹ̀ tó jẹ́jẹ̀ sí lójú, tí wọ́n lọ bí ẹ̀mẹ́ sí wọ́n lọ bí gbogbo ọmọ tí kí wọ́n ẹ̀ wọ́n ẹ̀ lórí ìtẹ́jọ́ láyé, òun náà ń pè lóluwa. Orí náà lọ́wọ́ sí fún wa pé olúwa tó dá olúwa tiwọn, olúwa gidi tó dá olúwa tiwọn lọ́dọ̀ tó wá dáwà sí. Orí náà lọ́wọ́ sí fún wa, AlhamduliLlahi rabbil alamin, rọ́pù khaliqu rọ́sùn mudabbirul umur, ọba olùdágbogbo ẹ̀dá, ọba títọ́ gbogbo ẹ̀dá, olówó wa, òun lolúwa òdodo. Fẹ́ẹ̀kì lolúwa míì tí wọ́n ń sọ lẹ́yìn rẹ̀, olúwa ọwọ́ dá àgbélẹ̀rọ ọmọ ẹ̀.
Ọmọ ẹ̀dẹ́ ènìyàn òun ni wọ́n ń pè ń tiwọn. Ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Orí ńlá lọ́lọ́run ṣe fún wa pé ọba tó dẹ́ ẹ̀dá là ń sìn, àmọ́ sin tọ́lọ́run dá, àmọ́ sin ẹ̀dá. Ọba tó dẹ́ ẹ̀dá là ń sìn. Tá a bá sin eré, tá a mú nǹkan mímọ́ wà láàbì tẹ́nà lábàrá wa. Tá a náà bá ilé mú nǹkan mímọ́ pẹ́rẹ́ gẹ́gẹ́ báwọn ṣe mú nǹkan mímọ́ yìí tọ́sán di kèfèrí. Tá a bá mú nǹkan mímọ́, èèyàn di kèfèrí nù. Ìyàlẹ̀ yọ ọ̀lọ́ jẹ lọ́run bá kú lórí ẹ̀. Ẹ̀lọ́rọ̀ bá fẹ́ràn kò ní kú lórí ẹ̀, yọ gba ìsámù tó kú, yọ máa sin Ọlọ́run ọba olúwa gangan tó dá gbogbo ẹ̀dá. Ó sórí etí ẹ̀ ló kú sínú ẹ̀. Àmọ́ sọ̀fọ̀ ọ̀pàdánù sórí ibú. Òun ni kéèyàn sin tọ́lọ́ ń dá kó sì kú lórí sísìn rẹ̀, yọ wọ̀ ní lálùkì àmà ni. Ọlọ́mọdé àjẹ́ kan nù wọn. Gbogbo tí ó sọ di kèfèrí, ọmọdé ọ̀sẹ̀rẹ̀ sí wa. Àwọn èèyàn kan bẹ nínú àwùjọ wa yìí pé ntọ́lọ́ ń dá ni wọ́n sìn, wọ́n sì pọ̀. Gbogbo ohun tí ń jẹ́ pagans, gbogbo olóòṣà, ọlọ́sùn, òǹṣàngó, òyèmọ̀já, ológun, eléégún, Olókè Ìbàdàn, gbogbo tí ń jẹ́ àbọ̀rìṣà, gbogbo alásàkásà ẹbọ, kèfèrí gbogbo wọn. Tọ́mọ ikú lórí ẹ̀, iná ni wọ́n wọ̀ lálùkẹ́ àmà. Tó yàn fi ọba tó dá wọn lẹ̀, wọ́n ò sí wọn sí tọ́lọ̀ ń dá. Wọ́n dẹni ìyà lọ́run ni. Tó fi jẹ́ pé gbogbo ìgbà ní kémi àtẹ̀yìn máa dúpẹ́ fọlọ́run. Ana hadakum lílì Islam. Wọ́n fọ́nà mọ́ wá lọ sínú ẹ̀sìn rẹ̀ yìí. Ah, orí ńlá tó ga ni lọ́dọ̀ Ọlọ́run. Ó burú pọ̀ kéèyàn fi ọba adẹ́dàlẹ̀ kọ́mọ sí tọ́lọ́ ń dá. Wọ́n pọ̀ láwùjọ wa bàjẹ́. Nínú tí mo mọ̀ mọ́ àwọn kèfèrí ni pé wọ́n ètò afẹ́ kéèyàn sin lọ́hùn. Àwọn gẹ́gẹ́ ọlọ́run ṣe o, wọ́n tún máa ń bínú ẹ bá tún sin lọ́hùn. Tó yàtọ̀ pé àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ, wọ́n máa ń sa ògùn sí ẹ bá ń sin lọ́hùn ni. Sóògùn náà ni wọ́n máa ń pè bí ká máa rán nǹkan sí wọn, àṣàṣì kó lè kó sínú àdánwò ká máa gbé wá bá wọn. Iṣẹ́ àwọn kèfèrí ẹlẹ́bọ nu.
قد ضلوا من قبل وأضلوا.
Ní òru lóru lóyún ojú àárọ̀ yìí, àlákàlàkà tí ẹ̀ máa ń láti ní ìtumọ̀ kan báyìí máa ń là máa lálàá tí ẹnìkan sọ lójú oorun pé ẹnu tí kìnìkan fi bú, ẹnu tí kìnìkan fi bú ìgbẹ́ yóò fi bolẹ̀, àbí àwọn ṣe wí náà ẹ́ máa sọ fún ti bí lójú àlá pé níbo ló ti ní ìgbé tó gbó sàrí, orí ìgbé tó sọ̀rọ̀ rí àgbélẹ̀ òun yẹn ni tó ń sọ. Èyí bò ní ìgbé tí gbó sàrí, àdámọ́ àgbẹ̀ ni kọ́ máa fẹnu tán lẹ́jẹ̀. Ìgbé máa ń wọ́n lẹ̀ ni, yọ yọnu bọ́ta, yọ máa fi wọ́lẹ̀ lọ. Ẹ bá kì í sì sọ̀rọ̀, ìgbé yìí sọ̀rọ̀. Ẹ bá sì máa ládàá ìgbé tí ìgbé bá kọjá lórí ẹ mọ̀ pé ìgbé kọjá, ọ̀kan bí ó fòfò fẹ́ẹ́rẹ́fẹ́ bí ìgbé bá ti kọjá.
Ẹ má jẹ́ kí n jẹ́ kí kinní yẹn gùn jù torí Ọlọ́run, ẹ̀yin èèyàn. Bó ṣe sọ̀rọ̀ ọ̀bànújẹ́ lọ títí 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 tí nìyẹn. Ẹ dákun, ẹ wo máa yẹn, ẹ wo máa yẹn bó ṣe rí. Torí Ọlọ́run, ẹ wo bó ṣe rí. Ẹ dákun, kí ni ó jẹ́ àtúbọ̀tán eléyìí? Kí ẹ̀yin èèyàn fúnra ara yín, ẹ̀yin náà ti ẹ̀ forecast lọ́kàn ara yín, kí ló lè jẹ́ àtúbọ̀tán irú bàbá yìí? Ẹ dákun, kí ni bàbá yìí ní í ṣe pẹ̀lú on the 25 táwọn Christian ń celebrate? Kí ló lórí burúkú yìí ní í ṣe? Kí ló kan ẹni yìí pẹ̀lú táwọn Christian ń ṣe? Bẹ́ẹ̀ ṣe máa dálẹ̀, bẹ́ẹ̀ ṣe húnjọ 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 ni ẹ. Níjọ́ táwọn bá wá dé tí wọ́n bá fún alẹ́ sí, ìjọ náà ni wọ́n sọ bí ànábì sì jí pátá pupa, bó ṣe jẹ́ aṣọ pupa. Ìjọ náà wọ́n sọ bó ṣe bá ọmọ ọdún 9 sùn. Ìjọ náà wọ́n sọ gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń hide fún wa tẹ́ ẹ̀ fẹ́ káwa ó gbọ́, nítorí pé èdè tí ò yé wa ńlẹ̀ fi ń kéwú, èdè tí ò yé wa ni. Ìjọ náà làwọn máa wá sọ gbogbo ẹ̀. Ìjọ náà làwọn máa sọ gbogbo ẹ̀. Ọlọ́run ti sọ pé ẹ má bu Ọlọ́run wọn, torí wọ́n bọ Ọlọ́run yín. Ṣé wọ́n ń bú Ọlọ́run yín sí àbí wọ́n ò bú Ọlọ́run yín? Ẹ wo ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí n fa ọ̀rọ̀ ẹ kó gàgùn jù. Ṣó ti yé yín? Ṣé rí, èmi ò ní jáwọ́, mo sọ fún yín, mi ò ní jáwọ́ o. Tó bá jẹ́ 200 episode ní máa ṣe lórí ọ̀rọ̀ tí a fi máa liberate àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ tó gbọ́ èyí tí mo ṣe last kọ́ ló máa gbọ́ ilé, ọ̀pọ̀lọpọ̀ tó gbọ́ ilé kọ́ ni ó tó gbọ́ èyí tí mo fẹ́ ṣe. So ìdí nìyẹn tó fi jẹ́ pé repeatedly la máa máa sọ, a máa máa já àwọn èèyàn ti já gan sí o. Àwọn èèyàn ti já, ẹ rí wọn mú sìn tóbi ti tẹ́lẹ̀, ẹ sì ń rí wọn mú sìn o. Torí irú àwọn kí ló ń porúkọ ẹ̀, irú àwọn Tibẹ̀tán yẹn, àwọn irú àwọn olórí burúkú Tibẹ̀tán yẹn sì tún ráwọn èèyàn gbá, wọ́n sì tún rówó gbà lọ́wọ́ àwọn èèyàn kọ̀ọ̀kan. Ó túmọ̀ sí pé kínní yìí kò lè kárí gbogbo ayé, ṣùgbọ́n ibi tó bá rìn dé náà yóò já ọ̀pọ̀lọpọ̀ kúrò nínú ìgbèkùn láti lọ tẹ́rí síwájú àwọn irú èèyàn bíi Tibẹ̀tán láti máa gbàdúrà. So ẹ̀yin èèyàn mi, àní rí jù báyìí lọ. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, èèyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, èmi náà sì kú àìbínú títí di àsìkò tí màá tún mú èmi wá sí ojú ìwòran yín. Mo kí gbogbo wa wípé ojú ò fẹ́ra kù,